Wòlíì Tíbẹ̀tán ti tú àṣírí tó wà nídìí ọ̀rọ̀ first fruit tí àwọn pásítọ̀ ńlá ńlá bíi Daddy G.O, Baba Abíára máa ń sọ̀rọ̀ nípa ẹ̀. Kí làṣírí tó wà nídìí ọ̀rọ̀ owó first fruit yìí tí àwọn pásítọ̀ fi máa ń tẹnumọ́ ní gbogbo ìgbà? Ṣé lóòótọ́ ni pé kò sóhun tó ń jẹ́ first fruit gẹ́gẹ́ bí wòlíì yìí ṣe sọ? Bó tiẹ̀ jẹ́ pé ó wà nínú Bíbélì gẹ́gẹ́ báwọn pásítọ̀ ṣe máa ń fi àrídájú ti ọ̀rọ̀ first fruit yìí lẹ́yìn, ó ṣe ní láàánú pé àtakò oríṣiríṣi ló ń wáyé lórí ọ̀rọ̀ àwọn pásítọ̀ ìjọ Pentecostal ńláńlá ní Nàìjíríà, pàápàá lórí ọ̀rọ̀ ọrẹ, owó ọrẹ ìdámẹ́wàá àtọ̀rọ̀ first fruit tá à ń sọ yìí. Lórí ọ̀rọ̀ yìí náà ni wòlíì Tíbẹ̀tán ti jáde láti tú àwọn àṣírí ìdí tí àwọn pásítọ̀ yìí fi ń tẹnu mọ́ first fruit. Ṣé ẹ rántí pé pásítọ̀ Abel Damina, àwọn náà tako ọ̀rọ̀ iṣẹ́ ìyanu tí Daddy G.O sọ nípa tíì tí wọ́n mu pẹ̀lú Ọlọ́run, tí Daddy G.O náà sì jẹ́ kó yé àwọn èèyàn pé ẹ wò ó, àwọn ò fake miracle o, nítorí àwọn iṣẹ́ ìyanu tó ń ṣẹlẹ̀ lóòótọ́ ó ṣòro láti gbàgbọ́, ṣùgbọ́n àwọn iṣẹ́ ìyanu yìí kì í ṣayédèrú. Pẹ̀lú pé àwọn pásítọ̀ wa ń dìde lóríṣiríṣi láti tú àṣírí àwọn oríṣiríṣi ọ̀nà tí àwọn pásítọ̀ ńláńlá tí wọ́n gbàgbọ́ pé wọ́n fi rí owó gbà lọ́wọ́ àwọn ọmọ ìjọ. Nǹkan kan tó dájú ni pé kò sẹ́ni tán tọwọ́ bọ̀ lápò láti mówó jáde. Bẹ́ẹ̀ ni kò sí a gbọ́ pé pásítọ̀ kankan pé ó kàn án nípa pé dandan pé kọ́mọ ìjọ kó dá owó ọrẹ àbí kó dá owó ìdámẹ́wàá àbí kó dá first fruit. Kí wá ní wòlíì Tíbẹ̀tán sọ lórí ọ̀rọ̀ first fruit yìí àti àwọn àwẹ̀ ọlọ́jọ́ gígùn 40 days, 30 days tí àwọn olórí ìjọ, àwọn pásítọ̀ ńláńlá máa ní kí àwọn ọmọ ìjọ wọn gbà? Ẹ gbóhùn lẹ́nu wòlíì Tíbẹ̀tán mọ́ ṣe túṣu désàlẹ̀ kòkò lórí ọ̀rọ̀ yìí. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Yes, sir.
First fruit, kò sí first fruit lóbi kan nígbà tá a pass tá a repeat. A lè pe January ní first month yìí. Gbogbo ẹ̀ bóyá àwọn abíára yìí ní first fruit wọ́n sọ kí first fruit tó jáde ó sì di April, May. Tó bá gbìn anything ní January, kó tó ká kankan ń bẹ̀, oṣù 4 máa lọ. Àwọn tó ń gbá lójú yìí ò mọ calculation ni. Bó jẹ́ gbúre ló gbìn, the gbúre or the vegetable or grain, the green or àgbàdo, It will take 5 months.
Àgbàdo, cassava.
You cannot get fresh fruit in January. Even where, in which company do you, the biggest company in the Bible is this land. Is this land that till. You get flour here, you get cocoa here, you get palm tree here, you get maize here on this land. Till the land. Then how do you now come about first fruit? It's a lie. Irọ́ yìí pọ̀, ó ti ń disturb ẹ̀. Then ta lòún san tiẹ̀ fún? Ó kè bó ṣe wọnú Redeem dá tiẹ̀ lẹ̀ wá ń gbà táwọn tó gbà bí.
Bàbá Tíbẹ̀tán fọ̀rọ̀ ránṣẹ́ sáwọn pásítọ̀ ìjọ ńláńlá Daddy G.O lóríṣiríṣi.
Ṣé Jésù gbowó lọ́wọ́ ẹ̀? Orí Jésù rí tẹ́lẹ̀ náà. Ah, ó fẹ́ Fadébóyè ìtẹ̀sẹ̀ bẹ́ẹ̀ lórí náà ti bí gbogbo wa. Ilé náà ti bí gbogbo wa náà. First fruit mélòó náà ni náà gbà ní Amẹ́ríkà àti everything nígbà tó ti file tax tó ṣe gbogbo ẹ̀. First fruit ò lè jáde ní January. Kò sí kan tó ń pè ní first fruit. Then àwẹ̀ 40 days, 30 days tó ń gbélé wọn lọ́wọ́ ẹ̀ pàpà, ìjìyà ẹ̀ṣẹ̀ ni. Kí náà ní kò gbàwẹ̀ fún? Medically wọn good. Èmi ní liver problem, èmi ní high blood pressure, èmi ní sugar problem, èmi ní migraine. Ẹ̀dẹ̀ tó ní kàn máa gbàwẹ̀ pẹ̀lú ẹ̀. Then táwọn tí àwọn ọmọ ìjọ wọ̀nyí bá dẹ̀ dọ́dọ̀ wá rí àwọn pásítọ̀ wọ̀nyí tó ń bá ń jẹun lọ́wọ́, ike ẹran àgbọ̀nsalẹ̀, ẹja tútù, ẹja ọsàn, ẹja panla, ẹja lóyìnbó, ẹja croaker. Nígbà tó bá kọ̀ náà, wọ́n ní daddy ṣe meeting pẹ̀lú Amẹ́ríkà lọ́wọ́. Ṣé oúnjẹ yìí lamẹ́ríkà? Ṣé arọ́ ọmọ Redeem tó lè débi tábìlì òun ti jẹun kó wá wọ̀ kan tó ń ṣe jọ síbẹ̀? Àti Oyèdèpò, Abíára, Deeper Life, then Oyakhilome, then gbogbo wọn pátápátá jọ. Jeremiah 6, Jeremiah 5, then Jeremiah 2:11. Ó ní láàrin àwọn èèyàn wọ̀nyí, àwọn èèyàn ìka ti wà. Fọ̀nà hàn mí ò jẹ́ ní kí tó wọ mọ́tò ẹ̀ kí n dádúgbò yín sì mọ́ ń wá àdúgbò yín lọ. Then wá fẹ́ fi mo fẹ́ fi onímú níbo ni akó wọn jọ wà ní Bada Street. Ó ní tó bá ti dé roundabout yẹn, then ebi di Santos ibi ní Bada tó wà rí school kan, community school kan bẹ̀, bàbá gba bíi lọ. Ìyẹn ò ní pé kí n tún kọ́ sínú jíìpù ẹ pẹ̀lú ẹ̀.
But àwọn eléyìí tí wọ́n bá wa délédélé, wọ́n bá tiwa jẹ́ délédélé ni. But wọ́n ti gbàgbé Matthew 6 from 21 to 29. Only I'm the one that clothed the lily. I clothed the lily and the birds of the air. No Adeboye there to control them, and they are eating and feeding and they are doing their life very perfect. They lay their eggs.
Bàbá Tíbẹ̀tán fọ̀rọ̀ ránṣẹ́ sáwọn pásítọ̀ ìjọ ńláńlá, Daddy G.O.
They don't need a house until they want to lay the egg. But if Adeboye can have houses in the whole Nigeria, Oyedepo have houses in everywhere.
lóríṣìíríṣìí.
Then the one that Ashimolowo said he wanted to be a realtor for now. Now, why don't you start with realtor? Ọmọ sójà, ẹ kí ló expect? Ẹ wo irọ́ wọ̀nyí pọ̀ jù. Irọ́ wọ̀nyí ti pọ̀ jù. Life is too much. A dẹ̀ mọ̀ pé ẹsẹ̀ mẹ́fà ni a máa kú. Ezekiel 14:4 ní tí Noah, Job bá padà wá, their righteousness will only help them. These three people They can help their family.
Sir. Sir.
Yes, sir.
With these anomalies, kí ni ká ní ṣe?
Àwa la máa jára wa gbà ṣe nígbà tó parí secondary school kúrò ń bẹ̀. Tó bá dẹ̀ tó gbé slate kó fẹ́ lọ ṣe primary one, gbàdán ti gbé lọ sí primary two, ìyá máa fa slate gbà pé ṣé wọn sọ ìdágbé kí ló dà àbò mutí yó. Wọn náà ti gbé lọ sí primary two, ṣẹ̀ tún gbé chalk àti slate ó ń lọ lé. Wọn ní wọn á ju slate yẹn kúrò lọ́wọ́ ẹgbẹ́ fẹ́ lòmíì. Then wọ́n ló fẹ́ ṣe wọ́n ní pen up. Àwa fúnra wa, ẹni tó gbé exam fún wa wọ̀nyí, wọn ò lè ṣe pen up, but àwọn èèyàn ti ń jòrò lábẹ́ wọn torí ikú ti ń pa àwọn èèyàn, àwọn èèyàn ti ń sick àti ń kú jù ní Nàìjíríà sí náà. Ṣebí January la wà yìí, àwọn tó ń ti sọ pé ó kú tí mo bọ́ sí tí yìí sọ ti tó bí 10.
Ní January nìkan.
Ní January nìkan. But ó dẹ̀ ti ṣàlàyé lọ́jọ́ yẹn pé Malachi 3:10-11, ó ní pé ọdún yìí la ó mọ ìyàtọ̀ ní 18 fún ẹni tó ń sin Ọlọ́run àtẹni tí ò sìn.
Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu wòlíì Tíbẹ̀tán yìí ó nípa ọ̀rọ̀ first fruit tí àwọn pásítọ̀ ńláńlá máa ń tẹnu mọ́, táwọn èèyàn sì gbàgbọ́ pé wọ́n fi ń gbowó lọ́wọ́ àwọn ọmọ ìjọ wọn ni. Ṣé bẹ́ẹ̀ gan-an lórí? Ṣé lóòótọ́ ni? Kí lè ròyìn lórí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ owó ọrẹ ìdá mẹ́wàá, ọ̀rọ̀ first fruit tí wòlíì Tíbẹ̀tán, Pásítọ̀ Damina, tí àwọn pásítọ̀ tó kù náà ti sọ̀rọ̀ nípa ẹ̀? Kì máa ń ṣe dandan. Àmọ́ ohun tí àwọn èèyàn máa ń sọ náà ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pera wọn ní ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò ń ka Bíbélì dáadáa láti mọ ohun tó tọ́ àti ohun tí kò tọ́, ló fi fà á tó yẹ dàbí ẹni pé àwọn wọ́n máa ń kó wọn, wọ́n máa ń gbé wọn láńdíkàpù. Bó bá lágbára àti dáwó kan tó bá ṣe déédéé lápò ẹ̀ tí ó wá látọkàn ẹ̀ dáa, bó bá sì lágbára àti dáa, kó wà láàárín ìwọ àti Elédùmarè, nítorí kò ṣeé ṣe ká gbọ́ pé pásítọ̀ kan fipá gba owó lọ́wọ́ ẹnikẹ́ni. Àbí báwo lọ̀rọ̀ yìí ṣe rí lọ́dọ̀ yín, ẹ̀yin èèyàn wa? Ẹ dá sọ́rọ̀ yìí o, ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.